Ó ń dùn mọ́ mi, ó ń dùn ìgbà, ó ń já lọ́lọ́. Sóbí FM 101.9, mú gbé kú ń bẹ̀ fà.
Mo lọ sí Sóbì FM ní tèmi, mo fẹ́ lọ polówó ọjà níbẹ̀ o. Mo lọ sí Sóbì FM ní tèmi, mo fẹ́ lọ polówó ọjà níbẹ̀ o.
Orísun ìtàn. Ìtàn dàpọ̀ máa lọ. Olúkálùkù wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò. Tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tù bọ́n ò bá gbà. Ó dájú mọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó. Apẹ́délé. Àfòmọ̀fòdù ní ó bàlà. Orísun ìtàn. Ètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Tẹ́ máa gbádùn. Ní gbogbo ọjọ́ ajé Monday láàrin aago 9 sí 10 alẹ́, 9 p.m. to 10 p.m. Ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun ìtàn. Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Orísun ìtàn ní gbogbo ọjọ́ ajé Monday láàrin aago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun ìtàn kò ṣeé má gbọ́ ètò ni.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dábì nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Lájí Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Orísun Ìtàn, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àkọ́kọ́ àwọn mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Èmi a máa ṣe ní ìwúre fún Alhaji Lukman Ọláyíwọlá Mustapha yìí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa.
Bákan náà ìwà gbàgbé Alhaji Káyọ̀dé Àrẹ̀mú Gíwá tiwanu. Mo wá kí alákòóso ètò gbogbo tó ń jáde ní iléeṣẹ́ wa o, Jọlá Olúwa Àfọlábí JJ Jablani ọmọ emir. Ìgbàgbé àfáà mi Yàyà Bàyérò. Mo wá kí gbogbo àwọn òṣìṣẹ́ pátá látòkè délẹ̀ tó fi mọ́ èmi nìkan pọ̀. Mo wá wà lórí ètò lónìí o, ọlọ́wọ́ ọdẹ mi, ẹni tí ọmọ bá mi gbé òkè tí ọmọ gbélẹ̀ tẹ́fìlẹ́ máa gbọ́ mi ketekete káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, òun náà ni èyí tá à ń wá Lawal Ọ̀làdì púpọ̀. Bákan náà ọlọ́wọ́ ọ̀tún mi ìwà ń bẹ pẹ̀lú mi gbágbágbá, Ọláyínká mi Àlàbí. Lẹ́ẹ̀kan o, mo tó wá kí wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa Orísun Ìtàn ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin. Báyìí wá ń bẹ lọ́lẹ̀ jíjìn o, àbẹ̀tẹ̀ léyìn lọ́lẹ̀ jíjìn, ẹ fẹ́ kó jẹ àǹfààní ìkànnì Sobi FM káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹni wọ́n sà lọ tààràtàrà sórí www.sobifm.com/listing, wọ́n mọ̀ gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni. Pẹ̀lú o, abala méjì ní abala ètò Orísun Ìtàn. Abala àkọ́kọ́ ilé ní abala àmọ̀dájú tá a ti máa sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀ tàbásìgbọ́ ọ̀rọ̀ tàbásìpò òwe tàbí àwọn nǹkan àrísàmì nílẹ̀ Yorùbá. Ẹ̀ wá ní abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tó ṣe pé ìtàn tá a ṣiṣẹ́ lórí ẹ̀ tó jẹ́ ojúlówó ìtàn tí kìí ṣe àlọ́ ìlànà gbé wò ní abala ìwádìí ìjìnlẹ̀. Ọláyínká mi Àlàbí, èmi lórí mú bọ̀ ní abala àmọ̀dájú.
Ẹ̀yin aráalé, ẹ tún káàbọ̀ sórí ètò Orísun Ìtàn. Orúkọ tèmi ni Ọláyínká Àlàbí. Lábala àmọ̀dájú wa tòní, bàbá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ìbéèrè yìí ó jọ bí òwe tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Òwe náà lọ báyìí pé oyè tó kan ará Àwó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Ẹ dákun, mo fẹ́ kẹ́ bá ń fọ́ sí wẹ́wẹ́ bó lòwe òun ṣe jẹ́ gan.
Ọ̀kàrẹ̀ Ọláyínká, àṣìṣe ní àwọn àgbà náà máa ṣe àṣìṣe ọ̀rọ̀ torí pé ní téèyàn bọ́ bá ń bẹ lórí ahọ́n èèyàn lọ́dọ̀ọ́ tá a bá rẹni tún ṣe iná láàwí dàgbà. Oyè tó kara Àwò ń bọ̀ wá kara Ẹ̀dẹ. Ẹ̀ sábà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò bá máa rìnrìn àjò kí wọ́n máa lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, wọn ò ní mọ ìlú tí ọ̀rọ̀ òwe yìí dá mọ́. Ìtàn sì ń bẹ lórí ẹ̀, kìí ṣe Ìwó. Ìlú kan bẹ tí ń jẹ́ Awó. Sọwárí ìlú Awó yìí, téèyàn bá gba ọ̀nà Ìwó, téèyàn bá ń lọ sí Òṣogbo, èèyàn kan Awó kéèyàn ó tó kan ìyànà Ẹdẹ, kéèyàn ó tó kan Ẹdẹ. Awó ló súnmọ́ Ẹdẹ, kìí ṣe Ìwó. Oyè tó kan ará Awó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Ìtàn sì pọ̀ tọ́rọ̀ mọ́ òní ọjọ́ tá a bá sọ ìtàn rẹ̀, kìí ṣe oyè tó kan ará Àwó ń bọ̀ wá kan ará Ẹdẹ, oyè tó kan ará Awó ń bọ̀ wá kárẹ́ Ẹdẹ. Tó bó ṣe nínú ọ ní abala àmọ̀dájú mọ́mọ́ ò káwá kan lu abala ìwádìí ìjìnlẹ̀.
Ó ń dùn mọ́ mi, ó ń dùn ìgbà, ó ń já lọ́lọ́. Sóbí FM 101.9 mú gbé kú ń bẹ̀ fà.
Bàbá, ìgbà tí mo pè yín ní ọ̀sẹ̀ tó lọ, ó rà pé ẹlẹ́yin wà ní Iléṣà.
Bẹ́ẹ̀ ni.
Ó mo mọ̀ pé ẹ mú nǹkan bọ̀. Nǹkan tẹ́ wá mú bọ̀ láti Iléṣà ọ̀hún, mo fẹ́ kí kẹ́ gbogbo àwọn ará ilé ó mọ̀ kó mọ̀ nǹkan tẹ́ mú bọ̀ fún wa.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ Ọláyínká, ọ̀kàrẹ̀. Ó rí Iléṣà tí mo lọ, ọ̀dọ̀ ọba ńlá Iléṣà mo lọ. Ọba ńlá Iléṣà, ọba ńlá Iléṣà ìwá ní àrọ́mọdọ́mọ Ògèdèngbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà ni. Kò lè mọ̀ Ọláyínká tó ọwọ́ dójú ẹ̀ ẹ̀ wá jẹ́ ń pàjùbà. Mo wá fẹ́ sọ ìtàn ńlá lálẹ́ yìí, ìwà fẹ́ ká farabalẹ̀ o. Ìtàn tí mo fẹ́ sọ yìí, á rí i pé mo sọ o ká tó lọ fún àwẹ̀ Ramadan. Mo ní pé tá a bá ti padà dé, tí wákàtí kan wá bá ti pé pérépé, ètò bẹ̀rẹ̀ o, ètò bẹ̀rẹ̀, á sì wá bẹ̀rẹ̀ àwọn ìtàn ńláńláńlá tó kún fún iṣẹ́ ìwádìí. Mo wá tún dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ Lájí Abbas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n ti ṣe àtìlẹ́yìn tó gbópọn o pé bóò ni ètò Orísun Ìtàn, bóò ni ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ o lọ́wọ́ àwọn olólùfẹ́ mi láti orílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo dúpẹ́, àwọn ló jẹ́ ilé máa gbọ́ wa ketekete bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ní alẹ́ tòní. Torí náà ká fi ọkàn balẹ̀ o, wọ́n ní gbogbo ìgbà ni làwọn máa ṣe àtìlẹ́yìn fún wa. Àdúpẹ́ o, àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Ẹ tún wá jẹ́ wá kọ́gbọ́n, ẹ wá jẹ́ akẹ́kọ̀ọ́, ẹ wá jẹ́ amúmi ọgbọ́n, ẹ wá wo ìtàn, kẹ wá wo bá a ṣe bí ìyàn, kẹ wá wo àsọtẹ́lẹ̀ ńlá, kẹ wá wo ẹnìkan tá a bí ní sàmánì. Kò sí ìtàn tí mo fẹ́ sọ lónìí Mo fẹ́ sọ ìtàn akọni tó ṣe wípé orúkọ rẹ̀ wọ ìwé ìtàn ilẹ̀ Yorùbá, ó wọ ìwé ìtàn Nàìjíríà, ó wọ ìwé ìtàn ìwọ̀ oòrùn ilẹ̀ èèyàn dúdú, ó wọ tilẹ̀ Áfíríkà, ó sì wọ ti gbogbo àgbáyé. Ìlú tá a ti bí ló kọ, orílẹ̀-èdè rẹ̀ ló kọ. Ẹ máa dé o. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀ wá forúkọ sílẹ̀ tó ṣe pé dòní olónìí orúkọ rẹ̀ ò parẹ́. Kódà nígbà tó tún kú, àwọn òyìnbó tún ṣe ọ̀wọ́n ní ìrántí rẹ̀. Akọni yìí, ẹ wá wo nǹkan Ọlọ́run fún ní gbogbo ẹ̀mí. Gbogbo àwọn akọni tí wọ́n bá lògbà tó bá lògbà ní sẹ̀mánì tiẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé akọni ọ̀rẹ́yìn gbogbo wọn, gbogbo akọni tó bá lògbà pátá ìlọ́rẹ́yìn wọn. Kò wá síta akọni mo fẹ́ sọ o, bí kò ṣe ìtàn Ògèdèǹgbé agbógungbòrò àjìkàkà lójú ogun tilẹ̀ Ìjẹ̀ṣà.
Ó yẹ ẹjẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódòporo nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn rọ̀ lókìtì ẹ̀kọ́. Òkèké láṣọ òde ìgbàjọ ẹlọgọdọ tí ẹmi láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá rọ̀ wọ́n gbogbogbò. Èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà ní ẹra fún mi wálé kí n rí ti fáwọn tó lóye nínú ìran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbódòporo nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn rọ̀ lókìtì ẹ̀kọ́. Ẹnìkan kì í jólóyè kó dùn rẹ Ìjẹ̀ṣà láyéláyé, ta ni yóò jólóye tí ó dùn yèyí ẹ̀yin? Mo láhùn ọmọ agbódòkoro nímòye, òpè ni wọ́n kì í rẹ́ Báṣọ̀run kì í sọ̀rọ̀ ẹnu, òkìtì pẹ̀tẹ̀ ni wọ́n kì í rẹ́ Ìjẹ̀ṣà.
Mo ṣe ìwádìí o, mo gbẹ ìtàn yẹ́bẹ́yẹ́bẹ́, mo ṣe débi tẹ́nì kò ṣe rí dérí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ olùkọ́ àgbà. Mo lọ káàkiri tìbútòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, mo rìn, mo wá àwọn ìwé tí àwọn ọ̀jọ̀gbọ́n ti kọ, mo wo ní táwọn òyìnbó ti kọ pẹ̀lú, mo sì tún wá ojúlówó àwòrán Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, mo tún wá rí pẹ̀lú. Kódà abọ́ ìjẹun rẹ̀, mo débi tẹ́ sí sí, mo délé ọba ńlá pẹ̀lú ògbọ́nà, màá tún wà lọ́ba ńlá nílé ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà níwòyí ọ̀túnla gẹ́gẹ́ bí àdéhùn.
Ọmọ lámọ́níyẹ̀rú ilé ọmọ oṣù tí orún bẹ̀rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló balẹ̀ alára jẹ́, tógun ọ̀bá balẹ̀ alára jẹ́. Èmi ni bàbá yín fẹ́ wáre lé bẹ̀rẹ̀ rí nǹkan ni, kí ni bàbá yín fẹ́ wádé lé bẹ̀rẹ̀? Ẹ̀ǹlẹ́ ọmọ ogun ràlú ọmọ rìn lọ́sìn. Ọmọ kúkúndùkú àbẹ̀wé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ ogun àfirú mọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ogun bó o lékè kò ní jẹ́, ọlá ṣe é wọ́ orí ẹni jẹ́ ó jẹwé lọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ó di nígbà kéní tí mo ní mo fẹ́ gbọ́mọ olóbì níyàwó, wọ́n ní má gbọ́mọ olóbì níyàwó rárá, wọ́n lọ́mọ olóbì kan ò ṣeun ṣeun kó bọ́kọ rẹ̀ rebi, ọmọ olóbì kan ò sì ṣèyàn ṣèyàn kó bọ́kọ rẹ̀ rè rìn àjò. Nígbà tó wá dé lẹ́ẹ̀kẹrìndínlógún, mo fárígá, mo gbọ́mọ olóbì níyàwó, mo gbọ́mọ olóbì níyàwó ní tèmi, mo rọ́láhùn ọmọ agbórókoro nímòye, èmi ò tètè mọ̀ pé rọ́ ni wọ́n ń pa mú mo ogún ràlú ọmọ arìn lọ́sìn. Àwọn ọmọ olóbì la jọ rìnrìn àjò. Ìgbà tó di pa ń bọ̀ wálé, aya mi pè mí kí n wéwé kan ìjòkùn, ó ní kí n wéwé kan dùn, bó ti dára tó tó ń jowú ara wọn. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Mo ní kíyàwó já ewé kan jòkùn, kó já ewé kan dùn, kóre ń fi bobì tí ń bẹ nínú ilé. Ọlá ṣe é wọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ olóbì kan wọ́ọ́wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ́ọ́wọ́ ti wọ̀.
Tá a bá ń sọ nípa ìtàn, tí n bá tí ì sọ ìtàn akọni pàtàkì, a jẹ́ pé a dọwọ́ bo ìtàn, a sì dọwọ́ bo òdodo. Kò sí tá a bá sọ pé orísun ìtàn, tá a bá sọ nípa ìtàn Ògèdèǹgbé agbógun gbòòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, ìtàn ò tí ì pé o, torí pé àwọn akọni pọ̀ o káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Ìwà fẹ́ ká farabalẹ̀, ó lè gbà mí lọ́sẹ̀ 4 o, ó lè gbà mí lọ́sẹ̀ 5, ó sì lè gbà mí lọ́sẹ̀ 6, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé bí ìtàn bá ṣe wá ilé olùkọ́ àgbà ṣe máa ń sọ, mọ̀ ń tẹ̀lé bí ìtàn bá ṣe ń lọ ni. Torí náà ẹ wá farabalẹ̀. Àkọ́kọ́, Ògèdèǹgbé, Ògèdèǹgbé là ń gbọ́. Kí ló fa Ògèdèǹgbé? Bó o la ṣe bí, ta ń bàbá rẹ̀, ta nìyá rẹ̀, ìlú wo la ti bí? Ètí òrújú ni wípé ọmọ Ìjẹ̀ṣà ni, ọmọ Iléṣà ni. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ kínní kan yìí pé àsọtẹ́lẹ̀ ńlá ń bẹ ṣáájú ká tó bí Ògèdèǹgbé. Àsọtẹ́lẹ̀ yìí iná ní gbogbo ìran Ìjẹ̀ṣà ìní wọ́n sì dì mú gbágbágbá lásìkò tá a bí. Àmọ́ àwọn àgbòpìtàn wá ní kò dájú pé gbogbo ìlú Iléṣà ìlọ́mọ̀ nípa àsọtẹ́lẹ̀ yìí pé ẹ̀ta ọ̀rọ̀ àwọn èèyàn kan ni. Torí náà bí tàbá ṣe ń lọ ìlàjà mọ́ bó ni ọ̀rọ̀ Ògèdèǹgbé ṣe jẹ́. Alákọ̀ọ́kọ́, Ọdún 1822 ní àwọn àgbà òpìtàn fẹnu kò sí àtàwọn olùwádìí ìjìnlẹ̀ gbà yí pé àbí Ògèdèǹgbé ọdún 1822, ẹgbẹ́ gègéle ọdún mẹ́tàdínní ní igba kan, 197 years sẹ́yìn ìlà bí Ògèdèǹgbé agbógungbòrò. Àkọ́kọ́ ọba Ọwá Apẹ́lẹ́sẹ̀ ìní ń bẹ lórí ìtẹ́ lásìkò tá a bí i. Kí wàá lórúkọ bàbá rẹ̀? Ọláyínká, àìbí ni ká má ní bàbá, àìsí bí ni ká má níyà. Bóríjì wá lórúkọ bàbá tó bí Ògèdèǹgbé. Ẹ̀kọ́ lẹ̀ o lè wá bí ìbéèrè torí àwọn èèyàn mi ò da ẹ̀bùbò mi. Bóríjì wá lórúkọ bàbá tó bí Ògèdèǹgbé. Jùọ́lá Òrìṣàtómi.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye. Ọ̀dọ̀ Àjàràtù Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ kílẹ̀ lọ́ọ̀yì dẹ̀ lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀rẹ̀ tó ti sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́ kákárí bọ́nú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílo rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ájàràtù Adébísí, Ọlọ́sùn ti wà tipẹ́ tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá nípa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ̀yí ṣú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, láti tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ájàràtù Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ájàràtù Adébísí sórí 08127152319, 08127152319. Ájàràtù Adébísí, àlàfúnfún gbòò nítọ̀sùn.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa o, Jùọ́lá Òrìṣàtómi lórúkọ ìyá tó bí Ògèdèǹgbé. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lásìkò tá a bí Ògèdèǹgbé, àsìkò tí ilẹ̀ Yorùbá ń gbóná bí ajere gidi ni. Kí ló fà á ni wípé Aláàfin Ọ̀yọ́, agbára Ọ̀yọ́ ti ń dínkù torí Àfọ̀njá Ìlọrin ti gbìyẹ́ nígbà náà. Ó ní Aláàfin ìsí lábẹ́ rẹ mọ́ o, mo gbìyẹ́ torí wípé ìjẹgàba yín pọ̀, ìfẹ́ ká máa dé o. Lásìkò ìgbà náà, ìmúni nípa ìfiniṣòwò ẹrú, ká yáni lówó ká wá tó wá sífàsífà ọwọ́ à ń bẹ́ẹ̀. Dèédé ìgbà náà ni àáfàá ńlá kan wá wọlé Yorùbá wá tá à ń pè ní Ṣéhù Álímì. Ẹja máa dé o. Àáfàá yìí ti lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá tó ṣe wáàsí fún yẹn pé ẹ má fi yẹn rúbọ, ẹ má mú yẹn pamọ́, ẹ má lò yẹn nílò ẹrú mọ́. Àáfàá Álímì wá ní Àfọ̀njá wá ránṣẹ́ sí apá kan ní àwọn ẹbí Àfọ̀njá náà lọ ránṣẹ́ sí ìlọ́wọ́ kó Àfọ̀njá yìí pé tó bá fẹ́ gba òmìnira tó yanjú o, gbogbo ẹni tí wọ́n fìyà jẹ, gbogbo ẹrú, gbogbo wọ̀fà, ìjẹ́ Yorùbá ni o, ìjẹ́ Haúsá ni o, ìjẹ́ Tápà ni o, ìjẹ́ Bàrùbá ni o, ìjẹ́ Fúlàní ni o, sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti dé ìlú Ìlọrin, o ti fún wọn, wọ́n ti di òmìnira. Ìdí nìyí tí Àfọ̀njá fi kó ogun ńlá jọ. Ìdí wá ní tí ìlú Ìlọrin fi wá jẹ́ orílẹ̀ tá a tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà. Mo rò pọ̀ ń gbọ́ mi yé, tí ń jẹ́ ìlú olómìnira. Irú ẹ̀ náà lọ́wọ́ pàṣẹlẹ̀ nìbàdàn, ńlọ́sẹlẹ̀ lábẹ́òkúta. Àwọn èèyàn kóra wọn jọ nítorí ọdún àwọn apá kan ní ọdún 1830 látẹ Ìbàdàn kẹta, kò rí bẹ́ẹ̀. Abẹ́òkúta ni wọ́n tẹ̀ ní 1830. Ẹ̀gbá ti ń bẹ ní nǹkan bíi ó ti lé ní 200 ọdún, ó ti lé ní 100 ọdún márùn-ún, 500 ọdún tẹ̀gbá ti ń bẹ. Bẹ́ẹ̀ náà nìbàdàn ti ń bẹ. Ó jóyè wa pé lásìkò Aláàfin Ṣàngó la tẹ Ìbàdàn àkọ́kọ́, kógun ó tó tú kí wọ́n tó wá lọ tẹ Ìbàdàn padà sí àárín àwọn Ẹ̀gbá. Torí tá a bá ibì kan bẹ ní Àwọ̀tán, ibi tí wọ́n sin Lágelú sí lọ́dọ̀ Aláwọ̀tán, ọ̀run òrùjọ ojú orí Lágelú bàbá Ìbàdàn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ìbàdàn àkọ́kọ́ ni, kì í ṣe Ìbàdàn tòní. Àárín dèédé ìgbà táwa bí Ògèdèǹgbé agbógun gbòòrò ìní àwọn akọni tí ogun Àfọ̀njá lé ni wọ́n lọ sí ogun Òwu. Ìfẹ́ ká wo kí mo tí n bá lọ wú ti gbòǹgbò tí gbòǹgbò ètò Ògèdèǹgbé àti tó fa bíbí rẹ̀ àtàsọtẹ́lẹ̀ rẹ̀ ò ní yé wa. Iná wa ni wọ́n wá kóra wọn jọ. Àwọn apákanlé láàrin ọdún 1812 sí 1822 náà ni wọ́n wá fi Ìbàdàn kẹta lélẹ̀. Àmọ́ Ìbàdàn ti ń bẹ, ó ti lé ní 400 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ọ̀kàrí láì, Àlàbí mi ọ̀kàrí láì.
Pèrè ní ìlú Ìlọrin là ń pè ní Emir Abdulsalami.
Abdulsalami.
Ọ̀kárí nínú onímọ̀, nínú alágbára, nínú jagunjagun ọ̀kan ni. Òun ló wá gbé ogun lọ sí apá ilẹ̀ Ìjẹ̀ṣà. Ó sí ogun lọ, kìí ṣe pé òun ló légun o, lọ sí apá ilẹ̀ Ìjẹ̀ṣà pé tó ọyá ẹsígun sí wọn.
Sí wọn.
Àmọ́ gẹ́gẹ́ bí táwọn àgbà sọ, wọ́n láti gbà Àfọ̀njá o, àtìgbà tí Emir Abdulsalami bẹ́ńbẹ́ o, ọjà ọ̀jẹ̀ Ìlọrin rí. Ṣùgbọ́n kíní kan bẹ tí Ìlọrin ń lò tẹ́ fi ń ṣe okun, iná ní ẹṣin. Kí mo pè é?
Ẹ̀sìn.
Ìlọrin ọlọ́run pé lónìí Amẹ́ríkà ẹ bá lẹ̀ lè jà dáadáa ńlẹ̀ Amẹ́ríkà ó láwa la lò furuufú. Gbogbo àrà téèyàn lè fòfurufú dá la Amẹ́ríkà lè, gbogbo àrà tẹ́ wá lè fi ẹṣin dá ìwá ni Ìlọrin ní. Ọmọ agẹ́sí jagun ni. Ṣùgbọ́n ní apá ilẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n wá ń lọ, òkè wà ń bẹ̀, inú igbó dídí sì ni. Sódà bá ti kúrò lọ́sọ̀gbò tó ń lọ sí ilẹ̀ Iléṣà, lọ sọ́nà Èkìtì, lọ sí ọ̀nà Ilé Ifẹ̀, inú igbó ń bẹ̀. Nígbà tí ọwọ́ apẹ́lẹ́sẹ̀ wá gbọ́, ọwọ́ á pe àwọn àgbà àjòyè àtàwọn onímọ̀ pé ẹ wá o, ogun Ìlọrin ní bọ̀ o, kí láṣẹ? Torí wípé àkọ́kọ́ ìwádìí ìjìnlẹ̀ jọ yé wa pé ogun ọ̀wọ́ ìlú Iléṣà rí, bẹ́ẹ̀ sì ni ogun òkó Iléṣà rí ní gbogbo àsìkò ọ̀rọ̀ ń bọ̀ o. Ìní wọ́n wá pe àwọn onímọ̀ pé tó ogun ńlá ni Emir Asisi wa yìí o láti Ìlọrin, ọba Ìlọrin ti gbógun tì wá o. Àwa ní kò sí tí ó ṣe, bàbá ẹ fọkàn balẹ̀, ẹ kú oríire nǹkan méjì. Oríire àkọ́kọ́ ni pé òkè pọ̀ lápá ọ̀dọ̀ wa, inú igbó dídí ni, ẹṣin ò lè tètè ráyè gun òkè, ẹṣin ò sì lè ráyè jagun inú igbó. Báyìí ni àwọn Ìjẹ̀ṣà ṣe lọ bàdè wọ́n. Nígbà táwọn Ìlọrin jálù wọ́n, wọ́n sẹ́ Ìlọrin. Iná pé ogun ní ogun pòólẹ̀.
Ogun polẹ̀.
Ẹ ó rí tọ́fà ni wípé nígbà tí àtòkè ní àwọn Ìjẹ̀ṣà ti ń yí òkúta náà ti ń ta ọfà, táwọn ìbá wa jábọ́ lórí ẹṣin, ẹṣin wàá máa wọ́n wọn lọ pẹ̀lú okùn tí ń bẹ lára gàárì ẹṣin. Ẹ̀fẹ̀ á pè ní àwọn Ìjẹ̀ṣà ń pariwo pólẹ̀ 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 bẹ́ẹ̀ sísè ń pọ̀ mọ́lẹ̀.
Ẹ kú làákàyè.
Àwọn àgbà ní pé ogun tí wọ́n kọ́kọ́ sẹ́ Ìlọrin nìyí. Láti ìgbà tí Ìlọrin ti ń jà, kò wá sí ìlú kan tí ogun ọ̀sẹ́ rí láyé. Bí Amẹ́ríkà ṣe lágbára tó, wọ́n mọ tójú wọn rí ní Vietnam. Ṣùgbọ́n Iléṣà wà lè lé Ìlọrin kọjá orílẹ̀ ilẹ̀ Ìjẹ̀ṣà, torí pé ọ̀nà ibi tí Ìlọrin gbà wá, tí wọ́n bá fi lè lé wọn débẹ̀, ọjà tó jẹ́ Ìlọrin yóò di ìṣẹ́gun fún Ìlọrin, torí pé wọ́n ti bọ́ ọ́nù pápá. Ọláyínká tó ń dè é.
Àìwò àgbọ́yé.
Lóòótọ́ lógun yìí sẹ́ o, àmọ́ ọkọ̀ wa apẹ́lẹ́sẹ̀ wá balẹ̀. Kò sì sí nǹkan tó kàn wá apẹ́lẹ́sẹ̀ òfin balẹ̀ ní wípé ẹnìkan ọ̀dẹ́ wò lásàrí wípé àwọn ń gbé ogun bọ̀ ní ìlú Iléṣà láti wá gba ilẹ̀ Ìjẹ̀ṣà. Àfìntáàrí torí ní gbogbo àsìkò yìí àwọn Ìlọrin ti gba díẹ̀ lára ilẹ̀ Èkìtì. Sọ̀ǹgbọ́n mi yé, ọ̀pọ̀lọpọ̀ ìlú Ìlọrin ti tẹ̀ lórí ba. Nígbà wá rí báwọn, àwọn ń pe ọdún kan tá a máa ń ṣe ní ìlú ilẹ̀ Ìjẹ̀ṣà, a máa ń ṣe ọdún Ògún lọ́dọọdún. Nígbà náà tó bá wá sọ ọdún Ògún tán, ọwọ́ gbọ́dọ̀ pe àwọn babaláwo pé ẹ wá Yẹ̀mí fáwò. Báyìí ni ọwọ́ Iléṣà ṣe pé nígbà wọn ṣe ọdún Ògún tán, wọ́n pe gbogbo àwọn babaláwo jọ tí wọ́n pọ̀. Apá kan ní wọ́n tó bí 20, apá kan ní wọ́n tó 30. Nígbà ó pè wọ́n pé tó ẹ wá Yẹ̀mí lọ́wọ́ wò ó, bó o ní ọ̀la ó ṣe rí o, pàápàá o, ogun tá a jà tí ò fi wá lọ́kàn balẹ̀ yìí. Nígbà wọn dé tí wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ wò tán, etí odù fákan náà ní ń jáde o pé bàbá o, ọwọ́ apẹ́lẹ́sẹ̀ nǹkan bọ̀ o, nǹkan lá bọ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà, bàbá ẹ múra o, nǹkan ṣẹlẹ̀ Ìjẹ̀ṣà o, bàbá àfàìmọ̀ kórí ọmọ dìdí, orí ó dìdí bíi bó o. Ọwọ́ apẹ́lẹ́sẹ̀ ni pé ẹ bá ń bi fáwọ́ kí lẹ bọ kí lẹ tutù. Wọ́n tún mú wọ́n tún dà á, babaláwo ilé náà kì í tọ̀wọ́n àtúgbà oríṣiríṣi ẹsẹ̀ fá. Bàbá kò lẹ́bọ kò létùtù o, ó ṣe lè má lẹ́bọ, ó ṣe lè má létùtù. Ọkọ̀ wa apẹ́lẹ́sẹ̀ ọ̀balẹ̀. Nígbà ọ̀ya babaláwo míì dé, ó gbé fájẹlẹ̀ wà, bàbá ọ̀nà àbáyọ ń bẹ, ọ̀nà àbáyọ ń bẹ, irú ẹbọ o bàbá kì í ṣẹbọ o, kì í ṣe ètùtù. Ọ̀nà àbáyọ kan tí ń bẹ náà ni wípé.
Wọ́n bí ọmọ kan o. Bá a ṣe ń ṣe ọdún Ògún lọ́wọ́ yìí, tá a bá parí láàrin òní síjọ́ 7, wọ́n gbọ́dọ̀ bí ọmọkùnrin kan ní orílẹ̀ Ìjẹ̀ṣà. Bàbá ọmọ kan tí wọ́n bá bí, òun náà ni ọmọ tí ó gba gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà lẹ̀ nínú ewu tí ń bọ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Lásìkò ìgbà náà kò séwu lórí Ìjẹ̀ṣà, ọ̀gbọ́n wọn ti ṣẹ́gun Ìlọrin.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣẹ́gun.
Wọ́n ti ṣẹ́gun Ìlọrin ti padà. Torí àwọn àgbà òpìtàn ní pé nígbà tí ogun Ìlọrin dé kò ju oṣù 3 lọ tí Emir Abdulsalami gbéṣẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí, Emir Abdulsalami, ibi tí Shehu Alimi wá bá Islam dé, Emir Abdulsalami ló wá fi rinlẹ̀ dáadáa. Wọ́n gbé nígbà mo sọ̀rọ̀ níjẹ̀jọ́, mo ní pé Islam mí níwò dáadáa, àmọ́ tí Islam kó tó lè ráyè mí ní gbogbo ilẹ̀ Yorùbá, ọpẹ́lọpẹ́ Ìlọrin. Mo rò pọ̀ ń gbọ́ mi yé. Nígbà wọ́n rí báyìí, ọwọ́ wa mú ọwọ́ gbé àwọn ìjòyè, ọwọ́ àwọn òjíṣẹ́, àwọn ń ṣe ọba, àwọn akọ́dọ̀ ọba, ẹ lọ káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Ìjẹ̀ṣà. Láyé ìjọ tọba bá pàṣẹ, àṣẹ ọba gbọ́dọ̀ múlẹ̀ ni.
Ó gbọ́dọ̀ múlẹ̀.
Ibikíbi tí a bá ti bí ọmọ ọkùnrin o, èmi ọwọ́ apẹ́lẹ́sẹ̀ mo fẹ́ fi ojú rí o. Báyìí ni wọ́n ṣe lọ káàkiri tí wọ́n sì fi kéde síta. Abúlé kan wá ń bẹ, ọjọ́ ìwọ̀n bíi ibùsọ̀ 24, kìlómítà 24 nù inú sí ìlú Iléṣà, àtòrì là ń pè é.
Àtòrì.
Ibẹ̀ wá ní abúlé yìí, gbogbo ilé tí ń bẹ ń bẹ bóyá ló ju 9 lọ. Abúlé ni o, kìí ṣe ìletò, tọ̀rọ̀tọ̀ ní ìletò, ọ̀tọ̀ la eré, ọ̀tọ̀ la abúlé, ó lè wá bí ìrẹ́ Ọláyínká ọ̀ma kọ́lẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń bẹ nínú abúlé yìí, wọn ò ju pé àwọn àgbọ̀kútà ni pé nígbà náà wọn ò tó 40, gbogbo wọn dára wọn mọ̀. Ibẹ̀ wá ní Òrìṣàtómi, ibẹ̀ ló wà, Jùọ́lá Òrìṣàtómi, ibẹ̀ ló wà. Tó di wípé ọba di wípé wọ́n bá ń gbọ́, Òrìṣàtómi kí ló dé? Aláboyún mọ ọmọ oṣù ni kò mọjọ́. Wọ́n bá gbé òdìlé ìyá agbẹ̀bí. Nígbà wọ́n gbé débẹ̀, òun wá sá sókè. Ọlọ́mọ ṣàánú wa, ọkọ rẹ̀ ọmọ sílé, ọkọ rẹ̀ ń bẹ ní Iléṣà, ìgboro lọkọ rẹ̀ wà. Nígbà wọ́n dùdùdùdùdùdùdù àdúgbò o, agbóhùn yá, agbóhùn ọmọ. Jùọ́lá Òrìṣàtóbi ó bí ọmọ o, nígbà tí ó sì bí ọkùnrin làǹtìlanti ló bí, ibi tọ́rọ̀ tí wàá dé nì. Nígbà ó bí ọmọkùnrin, ọwọ́ apẹ́lẹ́sẹ̀ tí wàá fi ìkéde síta yìí pé ẹnikẹ́ni tó bá bí ọmọkùnrin o, wọ́n gbọ́dọ̀ gbé wá sáàfin. Bí wọ́n ṣe ń dàwọ̀ rẹ̀ tán, bẹ́ẹ̀ tí wọ́n wẹ̀ tán, bẹ́ẹ̀ ọyá Òrìṣàtómi, ọyá o, ọyá láàfin bàbá wa Ọwá Àdìmúlà. Kí mo pè é, Ọláyínká?
Ọwá Àdìmúlà.
Ọ̀kadì àtúmọ̀ ń pe Ọwá ní Àdìmúlà. Tó bá dé ààfin, ọba pé Àdìmúlà. Tó bá sì dé ààfin Ọ̀nìrìṣà náà ní Ilé Ifẹ̀, Àdìmúlà náà ní. Ọ̀rọ̀ pọ̀ ń bèèrè lọ́jọ́ iwájú. Nígbà wọn wá gbé débẹ̀, wọ́n ti ránṣẹ́ pé ọkọ rẹ̀ Bóríjì wá pé tó aya rẹ̀ bímọ o. Nígbà wọn gbé dé ààfin Ọwá, Ọwá rí ọgbà ọwọ́ ó ní lónìí mo fún ọ lórúkọ o, orúkọ rẹ̀ ọmọ jẹ́ Òrìṣàrà yìí bí.
Òrìṣàrà yìí bí.
Ògúndàmọ́lá.
Ògúndàmọ́lá.
Orúkọ Ògèdèngbé gangan nu. Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá. Àwọn àgbàgbà yìí pé Ọwá Apẹ́lẹ́sẹ̀ yìí ló fún ní orúkọ. Ọwá súre fún yìí pé ọ̀pẹ́ láyé o, ẹ̀mí ìrìn ogun, ó lágbára, ó lókun, ó lè jagun, gbogbo tí bá ń jẹ́ ewu ayé pátá ni ó fò ọrù. Ọba ló súre o. Ìlà fi ń sọ wípé sọ́ra o, àìborí adéjà kó gbé ni. Ọba ló nílùú, ọba ló láṣẹ. Bẹ́ẹ̀ yẹn bá rí ọba fín, arọ́ba fín lọ́ba ń pa. Wọ́n gbọ́ Gèdèǹgbé agbógungbòrò tá a pè ní Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá, wọ́n gbé padà sáàrin ìgboro nílé bàbá rẹ̀. Wọ́n kọ́ ọmọ jáde o, ọwọ́ sì ta wọ́n lọ́rẹ. Nígbà wọ́n kọ́ ọmọ jáde tán, àwọn àgbà wa ní pé sọmọ pé ọmọ sí àsọtẹ́lẹ̀ ńlá bá ń bẹ lórí rẹ̀, bójú rẹ̀ ó ṣe máa wò lójú burúkú ọmọ wò, ojú ọ̀wá pọ̀ lára rẹ̀ torí wípé a fẹ́ wo àrà tí ó dá, bóyá àsọtẹ́lẹ̀ gangan bóyá ó tó ó gbé. Ọláyínká, mo rò pọ̀ ń gbọ́ mi yé. Ìdíwánu tí ìyá rẹ̀ fi wá gbé padà sí abúlé padà.
Apá kan èèyàn ní pé bí ọba tiẹ̀ síyùn náà tẹ́lẹ̀, abúlé náà wọ́n ti ń ṣiṣẹ́ oko, yọ padà sí abúlé àtòrìn. Ibẹ̀ wọ́n wá gbé Òrìṣàrà yìí bí Ògúndàmọ́lá tá à ń pè ní Ògèdèǹgbé agbógungbòrò ló ń gbé lọ. Sórí máa wá gbé débẹ̀ tẹ́ wá ń tọ́ sọ sì mọ̀ pé ọmọ tí ọwá fún lóko odidi ọba àlú, ọba ńlá tún ni, kì í sọba yẹ ìjẹ̀kúrẹ́dí, kì í sọba jẹ̀kúrẹ́dí, kì í sọba kékeré, ọba aládé ìṣẹ̀ǹbáyé tó ṣe pé orí di orílẹ̀-èdè ìní.
Àfijọ́ ọba tuntun fọba jẹ.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ sọmọ pé ọmọ ọba wa nù, ó sì ti di ọmọ ìlú. Ewé àṣẹmọlú wa ń bẹ lára rẹ̀. Wọ́n wá kẹ́ Níkẹ́ ayọ̀, wọ́n kẹ́ ní kẹ́kẹ́ tó ṣe yí pé àkẹ́bàjẹ́. Àwọn àgbẹ̀gbà yìí pé orúkọ ni òrìṣà yìí bí Ògúndàmọ́lá máa ń pe ìyá rẹ̀, ọba gbọ́ jù ọ́lá. Ìjọ tí ọba pè jù ọ́lá yóò pè ní òrìṣà tómi. Bàbá rẹ̀ orúkọ ní làámọ́ lórí torí wípé wọ́n kẹ́. Àwọn àgbà ní pé odidi ọdún 7 ló fi mu ọyàn.
Ọdún 7 tẹ́yẹ́yẹ́.
Ọdún 7 gbáko ló fi mu ọyàn torí pé ibi tí ayọ̀ ń pọ̀ dé. Ó rí pé mo sì sọ ní ìjẹ, mo sọ ní ìjẹjọ, mo ní pé àsìká ń bẹ nínú kíka òǹkà ọdún wa nílẹ̀ Yorùbá. Tàbá wá wọn tẹ́ pè lọ́dún 7 òun yóò mọ̀ ṣe déédéé bí ọdún 4 ó lé díẹ̀ ni. Èyí ò wù kórí náà tọmọ ọdún 4 náà bá mọ ọyàn, ó rí pé àkẹ́bàjẹ́ ọmọ ọlọ́pẹ́ ni.
Àkẹ́bàjẹ́ ti wọ̀, àkẹ́bàjẹ́ ti wọ̀.
Gẹ́gẹ́ bí táwọn àgbà sọ fún wa, wọ́n jọ yé wa wípé nítorí àsọtẹ́lẹ̀ láì àti ọmọ tí òrìṣà fi ta wọ́n lọ́rẹ tá a fi pè ní òrìṣà rà yìí bí pé òrìṣà lọ́ra yìí bí fún wa o. Ọwọ́ apẹ́lẹ́sẹ̀ ó pe bàbá Ògèdèǹgbé bóríjì wá, ó sì fi sínú ìjòyè ìlú olùbádámọ̀ràn ọba láti fi lè pọ́n lé. Ẹ̀ẹ̀kejì ni pé kó má bàa jìnnà kí wọ́n bá lè máa láǹfààní àti lè máa sọ ọmọ òun láti lè máa jọ mójútó. Mo rò pé ọgbọ́n mi yé kí lọ́ọ́ ń náwó kí ni
Kí ni ìdí tí fi ń jẹ́ Ògèdèǹgbé gan?
Ọ̀kàrẹ̀ ìdí tí fi ń jọ́ Gèdèǹgbé, ó rí a ti sọ fún wa pé òrìṣà rà yìí bí Ògúndàmọ́lá lórúkọ rẹ̀. Àtẹ́bàjẹ́ ni, ìpáǹlé ni, ìníká sọ́ra. Tí ọba tá àáfàá bá sọ fún ọ pé ọmọ rẹ ọmọ ológo ni, sọ́ra o. Tí wòlíì bá sọ fún ọ pé ọmọ rẹ ọmọ ológo ni, sọ́ra o. Bó bá ṣe pé àwọn oníṣègùn ìbílẹ̀ àbí ẹnìkan ló tiẹ̀ pàdé, kódà wèrè lásán a máa sọ̀rọ̀ fún yàn. Ẹ bá ní arábìnrin oyún tí ń bẹ́nu rẹ ọmọ ológo ló fi bí, sọ́ra o. Torí pé kí ni títọ́tọ̀ọ̀tọ̀ ọmọ yóò sọ ntọ́mọ ó dì lọ́jọ́ iwájú. Bá a bá bí ìyẹn nílé ọba, gbogbo aláti mọ̀ yí pé tàbí ṣùgbọ́n òsì ọlẹ́tọ̀ àtijọba. Bá a bá bí ìyẹn nílé owó, owó náà ni ọmọ bá bọ̀. Bá a bá bí ìyẹn nílé ọlá, ọlá ní ọmọ bá bọ̀. A lè bí ìyẹn ní GRA kó sì pé bẹ́ẹ̀ ló gbé dàgbà káwárí kó wá máa sọ̀rọ̀ bí ọmọ ghetto, kò lè jọra wọn. A sì lè bí ìyẹn sí Amẹ́ríkà káwárí kó wá máa sọ Yorùbá tiwa kó wá máa fi fa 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 kún, kò tún ṣe kí ni. Títọ́ tí wọ́n tọ́ Ògèdèǹgbé, ọwọ́ àtijọ́ di àkébàjẹ́, ọwọ́ àyà ìpáǹlẹ̀ Ọyọ jàǹdùkú ọmọ ọmọ ìsọta lọ́yà. Wàhálà wọn pọ̀ gbégbé gbogbo abúlé wọn, kò sẹ́ni tó Gèdèǹgbé ò lè wojú nígbà tí ọmọ ọdún 7 bá ń wo àgbàlagbà wípé à bàbá ẹ pàjúdà lára wa sẹ́wàá pa wá ni wọ́n ti bí wa lẹ̀, àìwò tẹ́ ẹ wò mí ẹ̀ lé wọ ọmọ yín bẹ́ẹ̀ o. Kò sí ọ̀rọ̀ kan tó fi òrìṣàrà yìí bí tó fi lẹ́nu. Tọba wa lọ láyà ọní ọmọ kan tó níwèrè lórí àbọ̀ ọlọ́mọ kan tó sán lórí ẹ̀ tó sangun wá pè jáde pé à èmi lọ ń bá wí irú rẹ̀ bẹnu lé ọ̀yá Akínwálé jáde wá kojú rẹ̀. Nígbà bá bẹ̀rẹ̀ tó Gèdèǹgbé bá gbé tí òrìṣàrà yìí bí bá gbé látòkè tó bá gbé tó là mọ́lẹ̀ pé mo gbé lógèdèǹgbé àbó gbé lógèdèǹgbé. Tẹ́ bá lọ ṣe ẹkẹ ni tẹ́ mẹkẹ náà ni o, àbáwọn ọmọdé ń ṣeré ni o, gbígbé tí máa ń gbé wọn tí ó wàá la èèyàn mọ́lẹ̀ iná fi pè ní Ògèdèǹgbé.
Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, ẹkẹ nísìnyí kí ní jẹ́ kẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ̀ ní jẹ́.
Ọláyínká mi ó Ọláyínká, ẹkẹ ni ìta máa ń pè ní jàkadì tẹ́ ń pè ní rẹ́sì lónìí, wọ́n pé wọ́n mẹ́kẹ́ torí pé àwọn àpọ̀lọpọ̀ àwọn nǹkan láti sọnù. Ọmọ pé ìjàkadì lóró tọ̀fà ọ̀fà sì ṣèdò ní o, wọ́n máa ń mẹ́kẹ́ ọdún ọlọ́fà.
Wọ́n máa mẹ̀kẹ́ tó gbé àwọn nǹkan àṣà tó ṣe pé apàtìnú tá a pàtì tó yẹ ká mójútó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn òyìnbó wọ́n ní pa àwọn òyìnbó wọ́n fi iyọ̀ sí tiwọn, inú jó dùn, ṣùgbọ́n wa náà ní tiwa. Tó bá délé Haúsá wọn ní, bòdélẹ̀ Yíbò wọn ní, bòdélẹ̀ Núpé Tápà wọn ní, bòdélẹ̀ Bàrùbá wọn ní. Kò síbi tó dé lórílẹ̀‐èdè wa àti nílé èèyàn dúdú tá a láwọn nǹkan tá à ń ṣe. Ìjọba ìmọ̀ fẹ́ sọ̀rọ̀ nípa táwọ́ sí ní ìmọ̀ fi ìdàjà táwọn òyìnbó ń ṣe, àwọn bàbá wa náà ń ṣe láyé ìjọ. Àwọn bàbá wa náà ń wọ ẹ̀wù rí lójú ogun. Kò sí gbogbo àwọn nǹkan wẹ̀ táwọn bàbá ńlá tiwa náà ò ní, gbogbo ẹ̀ wọ́n ní. Ọlọ́yin ká mo rò pọ̀ ń dè é. Nígbà wá rí báyìí tó ṣe yí pé ìwà àpáǹle àti ìwà jàǹdùkú ilé Ògèdèǹgbé ń wù láàrin abúlé wọn, kò sẹ́lẹ̀ kan o tí Ògèdèǹgbé ò lè bú. Bẹ́ẹ̀ sì fẹ́ lù ú, ẹ fẹ́ lu ọwá o, ẹ fẹ́ lu ọwá apẹ́lẹ́sẹ̀ àdìmúlà, ọwá ẹlẹ́sà, ẹ fẹ́ lu ọwá o. Báyìí ló ṣe bẹ̀rẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n ní kí nẹninẹni ọ́ sọ nínà kọ́mọ̀bà nẹni ọlọ́ba. Ògèdèǹgbé lọ kọ́ lóbìnrin kan o, oko rẹ̀ wọ́n lọ jálù tó lọ wà níṣu. Arábìnrin wa lọ báyà rẹ̀ yìí pé tó ìyá Ògèdèǹgbé, ọmọ rẹ o, ó ti ń dábí ẹdun, ó ti ń dábí òwe, ọwọ́ àṣetán o, ó ti peku o, ọ̀dàjẹ ọ̀pẹ̀yẹ o, ọ̀dàjẹ, ó ti wá pa ọ̀ràn gidigba báyìí, yọ̀ wá gbé kọ́ ọmọlé. Nígbà tí ìyá Ògèdèǹgbé gbọ́ ọbẹ̀, ọwọ́ àlọ́ bógèdèǹgbé, ó ti dẹ́ o, ó ti ṣẹ́dọ̀pin etí ẹ̀ mélòó àfira fa etí ẹ̀ kọrí sọ́dọ̀ bàbá rẹ̀. Èèyàn tí rìn ti ń tẹ aṣọ rẹ̀ mọ́lẹ̀, kò sí tí ò lè faṣọ aláṣọ lé, torí pé Sàlàkẹ́nu lórúkọ obìnrin, alágbára obìnrin, àjábìnrin ni tó sì gbóná, gbogbo ìlú ló bẹ̀rù rẹ̀. Àmọ́ àwọn èèyàn wá ní pé ń jókòó jẹ́. Apá kẹ̀yìn wá ní pé ohun méjì ló wá fa ìwà Ògèdèǹgbé. Apá kan ní pé ìwà rẹ̀ ó pilẹ̀ ni, apá kan lóbìnrin lọ ta láṣẹ pé ṣìṣe ṣìṣe ni kò máa bá lọ. Jájọ wò síra wọn. Ìkẹlẹ̀ ìràn kejì lọ́wọ́ Ògèdèǹgbé náà pilẹ̀ ní tiẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀. Sọ wá nígbà tó Gèdèǹgbé wá dé Iléṣà, tìlù tìfọ́ ni wọ́n fi gbàlágbó ilé wọn. Ọmọ torí pé gbà náà ìpàyẹ́ ń bẹ. Ìpàyẹ́ ni àwọn ọmọdé tí wọ́n kóra wọn jọ, àwọn ẹni tí wọ́n sọ ẹyin kò sí ọmọ, kò sọmọ ìta níjọ, ọmọ ìta ti wà o. Ọmọ nínú àwọn ọmọ ìta ẹni Ògèdèǹgbé agbógungbòrò wà, ọmọ ìta ti wà tipẹ́. Ìwádìí ìjìnlẹ̀ mo ṣe sọ̀rọ̀ àwọn ìpàyẹ́, àwọn ọmọ ìta ni nílé sàǹgbà náà. Ọ̀dọ́ wa bẹ̀ láti bí ọmọ ọdún 15, ọmọ ọdún 17 tẹ́ dé ọmọ 20 ọdún tẹ́ dé ọmọ ọdún 25 ni wọ́n. Nígbà Ògèdèǹgbé dé gẹ́gẹ́ bíi pé bàbá rẹ̀ òun wà láàrin àwọn olùbádámọ̀ràn wa, ọwọ́ á ní gáàrù kún gáàrù wípé bàbá tí wàá ń bẹ láàfin, igbákejì wọn fi ṣe. Mo rò pé òǹdè wọ́n fi Ògèdèǹgbé ṣe igbákejì àwọn ọmọ ìpáǹle. Ṣùgbọ́n nínú ìwádìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tí mo rí, a lè fi gbogbo ara pè wọ́n ní jàǹdùkú ọmọ, torí pé nínú àwọn tí wọ́n máa ń yẹ ọ̀nà tí ọ̀nà ìloro òlú bá fẹ́ kún àbí igbó ilé ara sí àwọn ìpàyẹ́ ni. Tẹ́ bá fẹ́ lọ já koríko bẹ̀rẹ̀ tẹ́ fi ń kanlé, ìgbà náà kò tíì sí òrùlé tẹ́ ń pè ní páànù, kò tíì sí nígbà náà. Koríko bẹ̀rẹ̀ tẹ́ máa fi ń kanlé, àwọn ìpàyẹ́ ni wọ́n lọ já wa, tí Ògèdèǹgbé sì jẹ́ igbákejì wọn. Èyí tí wọ́n ń ṣe nu. Àmọ́ ká da ìlú rú, ká dá wàhálà lẹ̀, ká jálu ọjà, ká kó ọjà ọlọ́jà, ká bọ́ọ̀lù oko, ká waṣu oníṣu. Wọ́n gbóná o, wọ́n gbóná. Iṣẹ́ tó rí fi rán Ògèdèǹgbé nù nígbà tó wà ní ọ̀dọ́. Nígbà wá di sà, Ògèdèǹgbé ti ń dàgbà, òun náà wò yí pé ó yẹ ká láyà. Ọwọ́ á rí arábìnrin kan tá à ń pè ní Òrìṣàlékè. Ìfẹ́ kọ́ ọmọ ẹ̀dẹ́ o. Òrìṣàlékè wá wu Ògèdèǹgbé púpọ̀ láti fẹ́. Nígbà táwọn ẹbí Òrìṣàlékè wá ń fura yí pé Ògèdèǹgbé igbákejì àwọn ìpàyẹ́ lọ́dọ̀ ọmọ tiwa, wọ́n gbógun tì í o, ò lè fọ́mọ wa o láyé irú rẹ, ìwọ ọ̀daràn, ìwọ ọjà, nǹkan gidi tiẹ̀ wúwèrè, ó wúwèrè èèyàn náà ìní. Ká ṣọ́ra o, ká ṣọ́ra o.
O lè rí èèyàn kó máa hùwà kan, à ń jọ rìn àmórí olówó, à ń jọ rìn àmẹsẹ̀ ọlọ́rọ̀, torí wípé ìyá lè bí ọmọ náà tán kó ọ̀pá wá ju ẹni tó bí lọ, torí pé kí ni o, ojú tí ń pawó kì í ṣàpọ́nkú, òsì tí ń tawó kì í ṣàtàpá, bó bá pẹ́ títí á fi ọ̀rọ̀ iṣẹ́ rírí. Ó pọ̀ fọ́gẹ̀dẹ̀ǹgbé o pé ò lè fẹ́ ọmọ wa o, ò lè fọ́mọ wa, àmọ́ wọ́n ti gbàgbé pé bí sin ọ̀bá là, ọmọ inú ẹ̀ á là. Nígbà Ògèdèngbé wà wò pé èmi, ọba pe àwọn ẹmẹ̀wà rẹ̀ jọ pé ẹgbẹ́ má gùn mí o, àwọn obìnrin tá a bá fẹ́ tó wù wá, ó mà ní jàǹdùkú ni wá, wọn ò lè fọmọ fún wa, kí ni ṣíṣe? À olórí ìtaṣe ni à lọ gbé ni àṣà ká jí ọmọ gbé, ká jí obìnrin gbé, níṣẹ́ obìnrin wo ló ti ẹ̀fẹ́ jí gbé, ọ̀gẹ̀ ní ẹ̀fẹ́ lé wà fún ara rẹ̀ àbí láyé tá à ń lò yìí. Báyìí ni àwọn amẹ̀wà Ògèdèngbé wọ́n lọ gbé òrìṣà lékè o. Ògèdèngbé di ọkọ ìyàwó àpàpà dodo.
Ọkọ ìyàwó tí ò ní dáná nú.
Ẹbí ò ní ọ̀kadì. Àmọ́ kẹ́ yọ ọmọ bàjẹ́, kọ́rọ̀ ọmọ bàjẹ́, àwọn ẹbí bá gbéra o, wọ́n tọ̀ wá lọ. Àmọ́ ńgbà tá wá wì, ọwá apẹ́lẹ́sẹ̀ ti gbéṣẹ̀, ọba bẹ́pò ní bẹ lórí àlééfà ọwá tuntun ti jẹ. Nígbà wọ́n dọ́dọ̀ àwọn ẹmẹ̀wà, àwọn ìgbìmọ̀ àwọn olóyè ní pé wàhálà àwọn Ògèdèngbé wọ́n wá tó àsìkò, ẹ lọ mú wá. Wọ́n di Ògèdèngbé ládìí ẹ̀yìn. Dọ̀bálẹ̀ ń bẹ̀ ọ́n nígbà dọ̀bálẹ̀ tẹ̀ ìwọ́ ọ̀bàlújẹ́ irú ẹ̀ náà, irú ẹ̀ mọ̀wọ́ kìíní lọ́gbọ́lọ́gbọ́ ẹ̀ náà, irú ẹ̀ náà ti ń lóbì ńlé. Ọmọ àfagídí sọ tọrọ ọmọ ṣé bẹ́ẹ̀ ṣe ń tọrọ ọmọ bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ọmọ nu. Ọ̀dà o, ìdájọ́ rẹ ni wípé ó lọ ẹ̀wọ̀n o, ó lọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n Ògèdèngbé. Báyìí ni wọ́n ṣe fi Ògèdèngbé sí ẹ̀wọ̀n oṣù 3 gbáko. Àwọn àgbà ní wípé ó ṣeéṣe kí ọwá tuntun kó má máa àsọtẹ́lẹ̀ tí ń bẹ lórí Ògèdèngbé. Apẹ́ ọwọ́ apẹ́lẹ́sẹ̀ ní ń bẹ lórí àlééfà ní tí sì ń bẹ lórí ìtẹ́. Ìtọ́gẹ̀dẹ̀gbé ṣeun yóò rẹ́sẹ́ sí àwọn ẹbí Òrìṣàlékèlé pé sẹ́yìn olóòwà lè kí ni gbogbo nǹkan ẹ̀dá náà mo gbé, torí òun mọ̀ pé òrìṣàrà yìí bí mi, ọ̀kadì àsọtẹ́lẹ̀ ń bẹ lórí rẹ̀. Ṣùgbọ́n ọmọ pé wọ́n ní Fáráò kan òun mọ Jósẹ́fù, èmi ìjẹkọ̀ mọ Jósẹ́fù, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ògèdèngbé ṣe rí. Mo rò pé ń di Ọláyínká wọn tàbí àwọn àgbà míì ní wípé ìwà tí Ògèdèngbé ń hù ó ti jẹ́ kí àwọn èèyàn jákè lára rẹ̀ wípé bóyá ẹ tún lọ ẹ lọ ṣèwádìí jọ tẹ bí wọ́n bímọ mí ń bò mí ìka mọ́mọ́ ẹ bàbá gbogbo ẹ̀ náà la wádìí wọn ò bímọ mí ò nìkan náà lọkùnrin tí ẹ bí. Sọmọ pé ìwé èèyàn tẹ́ máa ń sọ pé ó sì jọ bàbá rẹ̀ àmọ́ òwà bíi bàbá rẹ̀, sọmọ pé wọ́n ń pọmọ ọkọ lọ́mọ àlè nu. Wọ́n kọ́kọ́ jó yẹ pé ó sì jọ bàbá rẹ̀ o, àmọ́ wọn ò fi wá jọ bàbá rẹ̀, ojú ló fi jọ bàbá rẹ̀ ò fi wá jọ, wọ́n ń pè lọ́mọ àlè nu, bẹ́ẹ̀ sì ni ọmọ ọkọ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ògèdèngbé ṣe rí, agbógungbòrò àdìkàkà lójú ogun. Nígbà orí báyìí wọ́n ju Ògèdèngbé sínú túbú o. Ẹ wá wo ọmọ tá a pè lólógo, ẹ wá wo bí àwọn arógo bògo jẹ́, ẹ wo tí a sọ Ògèdèngbé dì ní mo fi ní kọ́ ọ sọ́ra. Báṣọ tẹ́lẹ̀ bá ń bẹ lórí ọmọ rẹ, mọ́yọ̀ ayọ̀ jù, mójútó ni mójútó. Obìnrin mákẹ́ ọmọ lákẹ́ bàjẹ́ mọ́kẹ́ mọ́. Wọ́n bá ṣe pé o ti bímọ ká ní ìkànnì mọ́ wàá fi kan kẹ́kan. Ìwọ náà tọ́ ọjọ́kùnrin tọ́ ọ bá bí ọmọ kan tó bá rí i pé bóyá nínú ẹ̀kọ́ ipò rẹ̀ ní máa ń mẹ́yìn jù kò mọ̀wé tọ́jú ẹ̀ ni. Mọ́ wàá máa sọ wípé ọlọ́mọdé ṣerú àwọn ẹ̀gbẹ́ rẹ̀. Àìmọye àwọn tí ẹ sọrú ẹ̀ fún ìwé ló fi rò pé ìyẹn fi ń dọlọ́lá, àwọn ẹ̀gbẹ́ rẹ̀ tó kàwé àpà wá ṣerú ẹ̀. Ìmọ̀wé tárí ṣe kọ́lá kàmbàdàn ọmọ tárí ṣe kọ́lá dá lára. Àmì àwọn èèyàn tí ń bẹ bẹ́ẹ̀ káàkiri káàkiri, kódà ẹlòmí ọmọ gbọ́ tàbá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá ilé sáàmà kọ́sà ti mọ̀ èmi ìlú ní odò mélòó ní bẹ lẹ́yìn rẹ̀ yóò wá gbà wọ́n tó ọlọ́ọ̀ kàkà bíríìjì wọ́n láwọn bàbá kọ́ ẹ kí ni àpapọ̀ mílíọ̀nù mélòó gbogbo tó ń sí èmi ọ̀mọ́ títóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ṣe rí Ògèdèngbé o, àwọn arógo wọn bọ ògo jẹ́, Ògèdèngbé ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, ibi tọ́rọ̀ tí wá bẹ̀rẹ̀ rèé tí àsọtẹ́lẹ̀ Ògèdèngbé ti wá ṣẹ. Torí wípé jẹ́ẹ́jẹ́ ni ọ̀rẹ́ jókòó tí ọwọ́ alẹ́ sàtọ̀. Ẹ gbọ́ nǹkan lọ́jọ́ mẹ́jọ torí pé lásìkò àsìkò ti fẹ́ lọ, lásìkò tí Àwọn akọni Ìbàdàn tẹ́ dára wọn jọ tán, Mọ́yì Òkun Adé ti lọ, Olúyẹdùn ti lọ, ìlú ti wá bọ́ sọ́wọ́ Olúyọ̀lé, mo ti sọ fún wa. Ìlọrin wá gbé ogun lọ sí Òṣogbo, ibẹ̀ ni wọ́n tún ti wá ṣẹ́gun Ìlọrin tó fi lo ẹ̀nà èlò lówó odò. Òṣogbo àti àwọn ìlú agbègbè rẹ̀, èmi níbi Ìrágbìjí, Àdà, Ọba Àgùn ní gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ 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 ní Ìkìrun ni wọ́n ti wá wà ní abẹ́ Ìbàdàn. Kò wá sí ìlú míì tó wu Iléṣà láti gbógun lọ bí kò sí àwọn ìlú yìí. Báyìí wọ́n ṣe gbógun lọ bó àbókẹ́ ọba bá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis, bàbá ní pè mí o, ẹ pẹ́ fún wa bàbá. Báyìí ni ó ṣe gbé ogun lọ ọbẹ̀ tó sì fogun fọ́ gbogbo àwọn ìlú. Lásìkò ìgbà náà, Ọ̀pẹ́ Àgbé ìní wa ń bẹ ní Ọ̀pẹ́ Àgbé ní baálé Ìbàdàn. Àmọ́ àwọn ogun Ìbàdàn tó yẹ kí wọ́n lọ bìjà, ogun wọ́n ti lo ogun míì. Apá kan ní rárá, lẹ́yìn ìgbà tí wọ́n ti ogun bá tẹ̀dó tí Olúyọ̀lé lọ bá ibo Olúyọ̀lé jà. Àsìkò ìgbà náà Olúyọ̀lé tó wá ìrànlọ́wọ́ Ìlọrin. Mo fi ní kọ́ ọ sọ́ra, ọ̀rọ̀ àwọn bàbá wa dàbí ọ̀rọ̀ olóṣèlú. Ó rí i pé Ìbàdàn àti Ìlọrin mo ní wọ́n jà lógun Òṣogbo. Nígbà tí Ìbàdàn tó wá ń bá Ìjàyè jà lógun bá tẹ̀dó ogun àkọ́kọ́, Ìbàdàn tó wá, Olúyọ̀lé tó wá ìrànlọ́wọ́ Ìlọrin pé ẹ wá ràn mí lọ́wọ́, so ti rí nǹkan. Nígbà tí Ìlọrin náà sì fẹ́ mú Èṣù, ọgbọ́n mo ní màá sọ ètò Èṣù lọ́jọ́ tó ti pẹ́. Ìlọrin náà tó ránṣẹ́ sí Ìbàdàn pé ẹ wá ràn wá lọ́wọ́ nígbà wọn lọ sọ́nà Èkìtì. Inú ọ̀rọ̀ àwọn bàbá wa dàbí ọ̀rọ̀ olóṣèlú. Ó rà àwọn olóṣèlú ní ìsìn báyìí, ó rí pé ẹgbẹ́ tí ń borí lọ nípínlẹ̀ wa ní ìsìn, ó rí bí wọ́n ṣe máa fò tí wọ́n máa kólé fò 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 fò. Olóṣèlú nù. Bọ́ọ̀lù wọn sì ti dáyé ìjọ tó ti dánu. Bọ́ọ̀lù wọn sì dáyé ilé pé ká ṣọ́ra tí ó bá sí àwọn èèyàn bú nínú ìjọ ànábì, àní máa pe àwọn kan ní mùnáfìkì. Láwọn ọmọlẹ́yìn Kristi Jésù, Júdásì ń bẹ ẹnu wọn. Bọ́ ọba jẹ́ ọba, gbogbo òjòyè lè fẹ́ràn rẹ, ọmọ bó ṣe lò wọ́n ni. Bọ́ ọba jẹ́ olórí, bọ́ ọ jẹ́ ìmáàmù mọ́sálásí, bọ́ ọ jẹ́ pásítọ̀, ọwọ́ agorí àga wàásù, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ó Jésù ò bá wọn tiẹ̀, Jésù mọ bó ṣe lò wọ́n ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé ṣe rí. Bọ́ ọba wá jẹ́ olórí, bó jẹ́ gómìnà gan pẹ̀lú. Mọ̀ ń bọ̀ kí wá fojú òpó lẹ̀, ẹ gbọ́ nǹkan lọ́jọ́ mẹ́jọ.
Ògbómọ̀ṣọ́.
Láti ìlú Ògbómọ̀ṣọ́, ẹ kú alẹ́ o.
Ẹ̀ka lẹ́ẹ̀kú ètò lídà láti àgbà rẹ̀.
Tó ọjọ́ mẹ́ta bàbá.
Ẹ̀kú ètò náà kò ní bàjẹ́ fún ẹ̀jẹ̀ bá sí.
Àṣẹ o.
Ìbílẹ̀ ti mú wa tètè mú wa fún wa náà jó tán bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ìlọ ìbọn ìwà nípa ayé inú gbogbo lọ́wọ́ bá.
Àṣẹ o.
Àìwọ́n mi tó pọ̀ jù pọ̀ tó mú alẹ́ yìí ni. Táwa ní ká máa sọ kí máa sọ̀rọ̀ lọ ní ká máa sọ̀rọ̀ títí kò fi wá tán. Àmọ́ kò wá sí nǹkan tí ń sọ fún mi pé wọ́n á fa náà ká náà lè yà fún mi.
Àmín àmín.
Ìdààmú yóò ní bá ẹ.
Àṣẹ.
Àtàlórí ni bàbá mi kì í lọ́dọ̀ lórí.
Tó ẹ bá wa dá sétò, Lájí Àbáàsì náà lolùkọ́ àgbà.
Aka yìí ní dàrú.
Àṣẹ o.
Wàláhì àǹsárí púpọ̀ jù. Ọlọ́mọ fún yín sọ.
Ọlọ́run ọba ni èmi náà kọ́.
Ẹ̀dá kò bá dáa. Ẹ̀dá nínú àkẹ́yẹ kìtà mọ́ ká máa rà ìtàní kọ̀ọ̀kan kẹ́ máa ṣe sọ́ba kọ̀ọ̀kan àkẹ́yẹ. Tó bá ti wá ẹ̀sìn kò sí àgbàgbé lọ́dọ̀ lọ́wọ́ láti bá ti kílẹ̀ lọ́dọ̀ lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Ìtẹ́rọ̀rùn.
Àṣẹ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ̀ka alẹ́ o, kàràmà láti ta ògbómọ̀ṣọ́.
Tó.
Ẹ kú ètò.
Tó Ọlọ́run ọba ló lè tó ẹ̀.
Ọlọ́run ní dáàmú.
Àṣẹ o.
Náà lẹ́bi lọ́dọ̀ lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun tí akẹgbẹ́ mi sọ yìí, ẹ ṣètò lórí ẹ̀.
Ó yé mi.
Ẹ dá sọ̀rọ̀ pé kẹ́ ẹ máa bá wa ṣe kẹ́kẹ́ sí i.
Ó yé mi.
Ó ṣe pàtàkì púpọ̀ jù.
À á ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àṣẹ o. Àṣẹ o. Ẹ kú alẹ́ o.
Ẹ kú ètò.
Orúkọ òǹbí rédíò bí bẹ́ẹ̀ kọ́ ẹ máa já o.
Orúkọ mi ni Àbá Àtúndé Jackman láti lọ.
Tó ẹ bá wa dá sétò.
Àwọn ètò tí ẹ̀ ń ṣe fún wa, à ń gbádùn rẹ̀ gan.
Ẹ ṣé gan ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n lè sọ ọ́ jùmọ̀, yóò wù wá sọ́wọ́ bá a ṣe síbẹ̀ jẹ́ ká máa rí gbọ́ torí ẹ̀ máa jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún àwọn ọmọ ìkẹ́kọ̀ọ́.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run ìjọba.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn máa ń pè ó. Àmọ́ wa náà ní ojúṣe wa láti ṣe bí mo ṣe máa ń sọ. A ní ojúṣe tiwa. A rí i pé mo sọ fún wa pé àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹyìn mi tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ni wọ́n dìde, tí wọ́n sì dìde, tí wọ́n dó gbágbágbá pé bóò ni ètò Orísun Ìtàn, bóò ni òṣèlú kúrò ní Sobi FM. Àwa náà lè sojúṣe tiwa náà. Táwa náà bá kẹsàn ọ̀hún, tá a bá nífẹ̀ẹ́ àṣà, tá a sì nífẹ̀ẹ́ ìtàn, tá a fẹ́ kí ìtàn wa kó di tó parẹ́, àwa náà lè dìde.
Ká gbé ìjọba àwọn ojú òpó sẹ́nìkan ti wà ń bẹ̀.
Hello.
Ẹ kú alẹ́, orúkọ.
Pẹ̀lú kìlọ́kù látòkè yìí o.
Ẹ bá wa dá sétò, Lájí Àbáàsì náà lolùkọ́ àgbà.
Ẹ ṣe, ẹ ṣe ọ̀gá, à ń gbádùn ètò yín o.
Ọlọ́run ọba ni o.
Ẹ jẹ́ ká o, ẹ jẹ́ bá wa fi sí, ẹ bá wa fi àwọn ètò yẹn, ẹ bá wa fi sórí iṣẹ́ orí CD, orí kíkẹ́ kámọ́ yìí kámọ́ yìí wò. Nígbà tá a ní fún wa ní àdéhùn mọ̀ gbàgbé torí ó wù wá ló dẹ̀ ń dùn mọ́ wa bá ṣe ń gbọ́ sà.
Ó yé mi.
Ẹ ṣe, ẹ ṣe ọ̀gá, Ọlọ́run àwọn ọmọ yìí lọ́wọ́.
Àṣẹ o, àṣẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe máa wí, àmọ́ èmi a máa sọ àwa náà lè kópa tiwa o, ká dìde láti ṣe àtìlẹ́yìn. Ẹ kú alẹ́, nìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Àwọn àlejò.
Wa aleykum salam.
Ok, nínú sà, ọmọ Ìlọrin, ọmọ Ìgbìrà Ìlọrin.
Ọmọ Ìgbìrà Ìlọrin, tó ẹ bá wa dá sétò.
Ẹ ṣeun sà, à ń gbádùn pọ̀.
Tó Ọlọ́run ni.
Àká ìní òníjọba o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ ṣeun, ẹ dákun, ẹ pé ìrànlọ́wọ́ tẹ̀sí sọ yẹn, ẹ sì máa kí bẹ́ẹ̀ yẹn, a sì ní ìgbàgbọ́ pé àwọn tí Ọlọ́run bùkún ní àwùjọ, àwọn náà gbẹ́tò yìí tó pẹ̀lú ògo Ọlọ́run, ẹ sì máa kí wọn, àwọn náà tí ó bá yẹ kó máa fi ràn yín lọ́wọ́, àwọn náà máa dá sí i.
Ẹ ṣé gan ni.
Àwọn náà tá ń dá sétò náà, àwọn wà lọ́kàn wa láti máa dá sí i bẹ́ẹ̀ ṣe sọ ọ̀hún wọn pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Àṣẹ o, àṣẹ. Ẹ ṣé gan ni o, ẹ ṣé pọ̀. Ìpè kan tá a gbà kẹ́yìn náà nu, ìpè kan tá a gbà kẹ́yìn nu tó ti wọlé tó. Oníyẹsẹ o, ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, Orísun Ìtàn ó ti jókòó, ó ti jókòó sí Sobi FM. Mo sì dúpẹ́ o lọ́wọ́ alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí JJ Jablani, torí pé àtìlẹ́yìn ẹ o lórísun Ìtàn ló fi ráyè jókòó. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Báyìí tẹ̀ fẹ́ pè mí lẹ́yìn ètò, bóyá ẹni béèrè ni o, àbẹ́yìn náà fẹ́ gbé ìkéde àti ìpolówó ọjà yín wá, torí pé kìí ṣe à ń gbádùn rẹ, ẹ lè mú kéde yín wá, ẹ lè gbé ìpolówó ọjà yín wá lórí ètò kan Orísun Ìtàn. Bàbá bá yín polówó rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa gbọ́ káàkiri àgbáyé, torí wípé gbogbo ayé ni wọ́n ń gbọ́ ìkànnì wa pẹ̀lú àwọn ètò wa máa ń fi sórí YouTube Ìtàn Yorùbá. Ẹ lè kàn sí mi lórí ọ̀kẹ́rọ̀ yìí o, 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432, tàbí ẹ lè kàn sí mi lórí 08032855888. Àwọn mí àlẹ́nu mi yá ọ̀dà 08032855888 8 mẹ́ta. Ọláyínká Àlàbí ọ̀dàgbére ká tó mọ̀ ta àtàrí.
Ọláyínká Àlàbí lórúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ẹ tẹ́tí sí ètò Orísun Ìtàn fún tòní. Tó bá di ọjọ́ 8, ẹ pàdé wa fákọ̀tún.
Tó títí ọjọ́ 8 bá tó pàdé ní apá kejì ìtàn Ògèdèǹgbé agbógungbòrò àdìkàkà lójú ogun ilẹ̀ Ìjẹ̀ṣà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ Lájí Àbáàsì mú. Èmi àmọ́ wípé ìjọ kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọjọ́ 8 ọ̀hún. Ire o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n.